Olóbùkún ń bẹ́nu ẹlòmíín nú ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́ lẹ́yìn àgbà àwọn pírẹsẹ́ńtà yẹn náà. Bẹ́ẹ̀ ti fa ọ̀gá yín wálẹ̀ tí ò ní gbérí mọ́ eré ẹ̀ ló ń sá, ìwọ náà ò ní gòkè. Ọ̀gá mi náà ò déédéé dájú orí ibú tọmọṣẹ́ ń ṣe lọ̀gá ò fi fà á síbi tó yẹ kó fà á sí mọ́.
Mo dúpẹ́ mọ́sọ̀ bàlájẹ́ èyí tó mi láyọ̀ ní tèmi, mo dúpẹ́.
Ire dé, ó dé, ó dé, ire lónìí orí mi àmì. Adéyínká Àyìndé ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà lórúkọ tèmi ń jẹ́. Ìjẹ́ lónìí mo taragbá taragbá, mo taragbà taragbà. Mo gbagbá lọ́wọ́ ajíṣàfihàn àgbàlá. Àṣegbangba lalágbàlá sùn tó gbégbá dání. Adéyínká, mo tún gbagbá lọ́wọ́ alágbàlá, ọ̀rọ̀ dìkanra. Àtìgbà àtìgbà tí mo gbà lọ́wọ́ alágbàlá àtàjíṣàfihàn àgbàlá. Gbogbo ẹ̀ ni mo kó wá fún gbogbo ẹ̀yin tẹ́ mọ́ wo fọ́nrán tòní pé kẹ́ ẹ mọ́ fi lò gbà.
Àlàyé òdí ẹni.
Ẹ mọ̀ ǹlẹ́ gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ ń ṣiṣẹ́ rédíò station. Mo kí yín tológun tológun, mo kí yín tológun tológun.
Ẹ lè bá mi gbọ́.
Nítorí pé bá a bá ń kí ara ọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, bá a bá kí ara ògùn tòògùn tòògùn náà kò léèwọ̀. Ẹ kú oríire popularity tọ́lọ́run ọba mi ṣe fún yín tẹ́ ẹ̀ fi mọ àwọn ọmọ ọṣẹ́ yín. Ìwọ gangan tó ń wò mí ni mò ń bá wí. Ó jẹ́ ronúpìwàdà kó tó pẹ́. Níhun tó bá ti mú ẹ tó ṣẹ̀ ń lọ kọ́íkọ́í lọ́dọ̀ ọmọ tó ràn lọ́wọ́ ńgbà tó dókè tó ń lọ kọ́í kó tó débẹ̀, ó ṣe dáadáa nìyẹn. Evaluate yourself before you be evaluated kó tó pẹ́. Túmọ̀ sí ń pé yẹra rẹ wò káwọn èèyàn tó mọ̀ yẹ̀ ọ́ wò. Owó tẹ́ ẹ rí yẹn ọ̀dà alápò ẹnìkan ìjà ní í dálẹ̀. Kí ló fẹ́ mọ́ fi ṣọ̀gá fáwọn tí wọ́n ń tẹ̀lé ọ káàkiri? Ìwọ nìkan rìn lọ, ó sì lọ́mọ ọṣẹ́ bí 20 bí 30. Sẹ́kítìrì ń bẹ́nu wọn. Wọ́n lẹ́lòmíín nù yín ètí ẹ̀ mọ́mọ́ wọ main studio. A máa gbọ́ kò tí ì tásìkò dé play ṣọ́ gbọ́. Ojú ti là, social media ti liberate everybody. Social media yìí náà lẹ́lòmíín ti ń kọ́ iṣẹ́. Ẹ ṣe máa pera yín lọ́gàá rédíò station. Ẹ ṣe máa pera yín lọ́gàá bí iṣẹ́. Ẹ sì máa wo àwọn ọmọ iṣẹ́ yín kí wọ́n máa rágó, kí wọ́n máa ráṣà. Ṣé ẹ mọ̀ pé mo sọ ń pé ẹ̀ ń pòwe pé a ti gòkè odò káfárá ó tó já? Ìyà méjì lẹ́ẹ̀ fi jẹra yín, ẹ fi jẹra yín, ẹ tó fi jọmọ yín. Báwọn ọmọ yín náà bá ń bọ̀ tí wọ́n bá fẹ́ gun òkè, bó ti já afárá, afárá wo làwọn fẹ́ fi gòkè? Bẹ́yìn náà bá ní nǹkan pàjáwìrì mú ń sàlẹ̀, ṣé ẹ fẹ́ fò sókè kẹ́ ẹ dá lẹ́sẹ̀ ni? Afárá wo lẹ fẹ́ fi bọ́ọ̀lẹ̀? Ẹ̀yin ọ̀gá tẹ́ wà ní rédíò station, ẹ ronú pìwàdà. Ayé kan ò sìn yàn mọ́. Ẹ gbé ìròrí kúrò lórí pé ẹ jìyà lọ́dọ̀ ọ̀gá yín kẹ́ ẹ tó débi tẹ́ ẹ dé. Ṣé dandan ni pé torí ẹ jìyà káwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn yín náà wá jìyà? Ìwọ ọ̀gá tó ń ṣiṣẹ́ rédíò station tó ń gbọ́ mi tó ń wò mí, ìwọ mò ń bá wí. Ẹ àmọ́ wá bẹ̀rù yín kọ́. Àìkígbe mọ́ ń gẹ̀gẹ̀ kó gbé tọrùn ẹ̀mí. Ó gbọ́ ibi tá a wà yìí, òfin àwọn kan ò débẹ̀. Yóò ti mọ́ ká ẹlòmíì lára. Òótọ́ ọ̀rọ̀ àmọ́ kòrò àmọ́ jóòyàn bí ọ̀rọ̀ bàmí Mọ̀rúfú ọmọ ọ̀dọ̀ àgbà ni. Bàbá sòótọ́ báyìí, ojú olóòótọ́ tí wọ́n ń bá sọ, á sì pọ́n kọ́íkọ́í, kò ní í sinmi. Kàkà kí Mọ̀rúfú ọmọ ọ̀dọ̀ àgbà ó sinmi, yóò mọ fáyà lọ ni ó mọ gbọ́ ìhín ìhín. Ìwọ náà ṣàkíyèsí ara rẹ. Gbogbo ọmọ ti sá kúrò lẹ́yìn ẹ̀ tán látara àwa èmi nìkan àfẹ́mí àfẹ́mí. Ẹ̀yin ọ̀gá tẹ́ ń ṣiṣẹ́ rédíò station, ẹ̀ tún kú oríire lẹ́ẹ̀kan sí. Ẹ mọ́ dá popularity yín lòkè, ẹ mọ́ lọ gbúrú ya lẹ́yìn nìkan gbunduku gbunduku. Ojú ọ̀run tẹ́ rí yẹn tẹ́yẹ fò láì farakanra. With or without you, pẹ̀lú ẹ àbí láìsí ẹ. Ọmọ tó fọ̀nà hàn tó fi iṣẹ́ hàn dáadáa yẹn, ọmọ tó kì í jẹ́ kó lọ ọ̀dọ̀ àwọn client yẹn, ọmọ yẹn mọ́ débi tó fẹ́ dé pẹ̀lú àbí láìsí ẹ. Ó gbàgbé pé Ọlọ́run ọba mi tó kọ kádàrá kó wá òní fi kó wálẹ̀. Ọ̀rọ̀ kàn yín ẹ̀yin ọmọ iṣẹ́ náà. Olóbùkún ń bẹ́nu ẹlòmíín nú ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́ lẹ́yìn àgbà àwọn pírẹsẹ́ńtà yẹn náà. Bẹ́ẹ̀ ti fa ọ̀gá yín wálẹ̀ tí ò ní gbérí mọ́ eré ẹ̀ ló ń sá, ìwọ náà ò ní gòkè. Bí ó kọ ọ̀gá wa kan Gòkè Babalọ́lá. Orúkọ yẹn dàbí kí wọ́n command èèyàn bóyá Babalọ́lá ó yá gòkè síbẹ̀. Ọmọ iṣẹ́ mi sì ń padà lọ ọ̀dọ̀ client ọ̀gá ẹ̀ lẹ́yìn, ó sì lọ́ ń rèé jẹ. Ó lọ já owó wálẹ̀ kí wọ́n lè gbéṣẹ́ fún ọ. Àtúbọ̀tán èèyàn ọmọ iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀gá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè, àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ mọ̀ pé ìyàtọ̀ kan ò sí nínú èdè àtèdè. Ẹnu tá a fi pèdè la máa fi jedé. Bá a bá jedé tán bédè báwọn ní pè, ẹnu tá a fi jedé náà la máa fi pèdè.
Eléyìí ọmọ ọjọ́rọ̀ ṣìtì fún gbogbo ẹ̀yin ọ̀gá rédíò station, yóò sì mọ ọjọ́rọ̀ ṣìtì fún gbogbo ẹ̀yin ọmọ ọṣẹ́ tẹ̀ ń kọ́ṣẹ́ lẹ́yìn wọn. Ọ̀gá mi náà ò déédéé dájú orí ibú tọmọṣẹ́ ń ṣe lọ̀gá ò fi fà á síbi tó yẹ kó fà á sí mọ́. Ọmọọṣẹ́ mi náà sì lóyà sọ́gá mi, ṣùgbọ́n ìmọ̀tara ẹni nìkan ń da ẹ̀yin náà láàmú sá. Ẹ jẹ́ ronúpìwàdà sà, ẹ jẹ́ ronúpìwàdà kọjọ́ tó lọ. Ọkọ̀ ò ní kún títí kó má gba ẹ bá mi kíyà mi lábúlé. Ìyá tèmi ọ̀gbábúlé ìgboro ní ń gbé, kò sì ní tààrin ìgboro padà sábúlé. Ẹ kélé yọmọ rókì lọ́kàn kó wá wa.